Ìyẹ̀rù ọ̀kí o, ẹ bá ń kọ́ lálọ́ mi o, ìyẹ̀rù ọ̀kí o. Ọmọ kọ́lá lọ́ mi, ìyẹ̀rù ọ̀kí.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín, ọ̀dẹ̀ ọ̀dà bí? Gbogbo etí tí ń gbọ́ mi nínú ilé yìí o, bùwó omi là máa gbà ní gbọ́ bùwó àgbo o. Ilé ò ní gbóná mọ́ wa, ọ̀dẹ̀dẹ̀ ò ní nà wá. A ní rìnrìn bàdà láàrin Èkó o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, àjò ó jò fún yín ni ẹ̀ ní jò sájò. Gbogbo aláboyún ilé yìí, wẹ́rẹ́ là á gbọ́ o. Gbogbo àgàn yóò tọwọ́ àlàbòsùn. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ọkọ́ ọba àdáàbà ò ní sa yín lẹ́sẹ̀ o. Gbogbo ìṣòwò ayé ò ní daṣọ gbèsè bọ̀ yín lọ́rùn. Gbogbo ẹ̀yin alápàtà ẹran lá máa pa ẹ̀ní pààyàn o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́láre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Wọ́n fẹ́ kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ kẹ́kọ̀ọ́ lórí ewé gbàgùdá. Ewé gbàgùdá. A tún lè ní ewé ẹ̀gẹ́ tàbí ká tún ní ewé pákí tàbí ká wá pè ká ní ewé kàsáfà. Síbẹ̀ rí pa àtò ó pé. Ẹ̀gẹ́ yìí pé oríṣiríṣi. Ẹ̀gẹ́ yìí pákí ó pé oríṣiríṣi. Ìkan ń bẹ àwọn Yorùbá wọn a máa minanjé rẹ̀ mọ́ èlùbọ́ láti fi ro àmàlà. Ẹ má sì mí gbọ́ o, gbogbo pákí òun là á fi ṣèlùbọ́ o. Ìwọ mo fẹ́ sọ fún wa ní pé ọ̀kan ń bẹ tó jẹ́ pé wọn a máa gun mọ́ṣu tó jẹ́ pé í máa ń tú. Àlàyé tí mo fẹ́ ṣe fún wa nìyẹn o. Pákí tí máa tú, kódà èèyàn lè jẹ lásán, ṣùgbọ́n ọ̀kan ń bẹ kì í tú. Àlàyé rẹ̀ mọ̀ṣẹ́ là kalẹ̀ torí wa yìí. Ọ̀kan a máa tú, wọn a máa pè é ní pákí tútù. Èyí tí ń tú yìí, òun náà ni wọ́n máa mix mọ́ iṣu, wọ́n á máa gún pọ̀ tí ó sì fà dáadáa. Àwọn ará Faransé ni wọ́n pè ní mélange. Èyí táwa pè ní mix mélange làwọn pè. Irú ewé pákí wo la wá ń sọ̀rọ̀ lórí ẹ̀? Ewé ẹ̀gẹ́ wo la fẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀? Gbogbo ẹ̀gẹ́ kó sá ti jẹ́ ewé ẹ̀gẹ́. Ewé ẹ̀gẹ́ tó ń wò yìí ó ní agbára o. Torí ẹ̀ la fi máa ń sọ fún wa yìí pé àwọn bàbá wa wọn ní ewé gbogbo lòògùn. Ohun tí èèyàn bá mọ̀ òun ni ó mọ̀. Wọ́n lè máa wò ká ṣé cassava tó kàn just like that. Ohun tọ́lọ́run ọba dá kìí ṣe just like that o. Gbogbo ohun tọ́lọ́run bá dá with important things lọ́lọ́run fi dá. Pẹ̀lú nǹkan pàtàkì òun lọ́lọ́run fi ṣẹ̀dá gbogbo nǹkan tí ń bẹ láyé. Ọlọ́run ò dá nǹkan ẹyọ kan kó wà useless láyé. Pẹ̀lú important things lọ́lọ́run ọba fi dá fún ìwúlò èmi àtẹ̀yìn. Sòkúdáyè ní ewé ẹ̀gẹ́. Àwọn èèyàn máa bèrè lọ́wọ́ mi pé ìdí tẹ́ jẹ́ sòkúdáyè. Bàbá bu pàwùdà rẹ̀ sómi tá à ń pè ní láfún tó yí lámàlà, tọwọ́ ọbẹ̀ látọ̀ dá sí, àbí ọbẹ̀ ewédú, àbí ọbẹ̀ ẹ̀gúsí. Ẹni ebi bá ń pa, bí kò bá fẹ́ pa ńgbà wọn sì ọ̀sọ́ dáàyè. Sòkúdáyè ni. Ìmọ̀ á má làáfíà ara dúró. Kọ̀dá kú ọ̀dọ̀ Ọlọ́run dúró o, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n ẹni tí ó bá lóúnjẹ ńlé, òkú ni o. Ọlọ́run má pè wá lókú o. Pàápàá àwọn ọkùnrin, Ọlọ́run má tẹ wá.
Oúnjẹ àtowó làbí ń sọkọ obìnrin o àti gúndì. Àwọn ẹlòmíràn tó máa béèrè pé wọ́n ní jẹ́ gúndì máa wá kí. Ńgbà ọkùnrin àbá lè ṣe dáadáa sọ lẹ́nu lọ́dọ̀ ìyàwó rẹ̀ ọ̀ lẹ́nu. Ìwọ tó sì lè ṣe dáadáa tó ọ̀bá lóúnjẹ ńlẹ̀ tó sì lówó lápò ọkọ bá ń sá ni ọ́. Kí ni kókó ibi tá a fẹ́ lọ? Ewé ẹ̀gẹ́, ẹ wà àwòrán rẹ̀ dáadáa. Ẹ rí i pé ó ti wà ní lílọ̀, jíjà rẹ̀ sì wà lẹ́gbẹ̀ẹ́ kan tá a ti já kalẹ̀. Ẹni tí máa sọ pé nǹkan rìn lára òun àbí òun máa ń jẹun ojú oorun, àbọ́kàn rí i pé ara òun àkàn máa ta òun láì nídìí. Ewé ẹ̀gẹ́ ọ̀kápá gbogbo ẹ̀ tí Ọlọ́run sì fàṣẹ sí i. Agbára èèyàn kọ́, agbára Ọlọ́run ni. Gbogbo ìdílé ló wúlò fún o, kọ̀nà yín lówó o. Ìndí ikù àwọn ẹlòmíì tí ẹ máa pè mí, kí ló dé tẹ̀ fi gbogbo ẹ lẹ́ àpàtà jẹ́ pé ọ̀fẹ́ lọ́lọ́run rọ̀jò fún wa, kò gbowó lọ́wọ́ wa, tá a fi mímímí, tá à ń jẹ jíjẹ, tá à ń jí lálàáfíà, ọ̀fẹ́ ni lẹ́yìn ká dúpẹ́ fún un. Aláìjúbà àfògùn sínú kú. Ẹni tí ó bá ti lè fàṣírí ọwọ́ bàbá rẹ̀ lẹ́, wọn náà ní jogún àṣírí ọwọ́ bàbá ẹni ẹlẹ́ni o. Àwọn èèbó wọn ò dé àṣírí bàbá wọn mọ́lé, òun ní jẹ́ àmà rí fóònù lò ó. Alẹ́ mi a máa sọ̀rọ̀ kan àwọn dìndìnrín kan ní sóògùn tó bá ti wá gbọ́ lórí afẹ́fẹ́ wọn á lóògùn. Ó rí pé rírì ò pé fóònù tí ń bẹ lọ́wọ́ rẹ̀ bàbá àtiẹ̀ ló ṣe é. Ọ̀rọ̀ yẹn ọkà la, ọ̀rọ̀ tí mo sọ ọkà lára. Ìgbàdí ìwèrè lásán ni wọ́n máa gbé kiri. Òòrò orí débi pé ẹ gbọ́ àwọn wo ló ṣe eléyìí. Oúnjẹ ló ń kó káàkiri, àfọ̀ṣẹ ló ń kó káàkiri, ta ló béèrè ẹ lọ́wọ́ rẹ̀? Ní wọ́n bá gbé yẹn rẹ lọ́kàn lọ General hospital yẹn náà lọ́mọ pé gbogbo ìgbàdí tó ń kó káàkiri irọ́ lásán ni. Ìwọ tó o bá ti mọ nǹkan àrùn, ọmọ nǹkan kan. Tó o bá pọ̀ oníṣègùn mi ìpè lágbájá ọyá jókòó bó ṣe wà yìí. Oògùn àrùn tó dájú ọyá sáré ka 40 bó ṣe jókòó, balabala ni wọ́n máa wí, oògùn ọlọ́tí ni wọ́n máa kà kalẹ̀ fún yín. Àáká pọ̀ àbàtì àdá sísè náà bọ̀ á máa lò. Ọ̀fẹ́ mu ọtí tẹ́lẹ̀ ni, ọ̀fẹ́ máa mu ọtí, oògùn ìbọ̀wọ̀ lórí tí wọ́n pè ẹ̀dánù ògógóró. Ẹ gbìyànjú ẹ kẹ́kọ̀ọ́ ewé àti egbò bó là á ṣe é lò ó. Ìmọ̀ pọ̀, ìmọ̀ fẹjú lọ kẹ́nẹ́nẹ́ káàkiri káàkiri. Ìgbà tí àwọn ará Ghana tí wọ́n ṣe oògùn kan jáde ní bí ọdún díẹ̀ sẹ́yìn, ọ́ríjì, àwọn èèyàn wọn Nàìjíríà wọ́n rí i pé kíní náà tá kálukú náà bá wọ́n bá kojú bọ́lẹ̀, kíní kan kíní kan bí kálukú sáà fi tiẹ̀ jáde. Kálukú àwọn èèyàn tó ti dákẹ́ léra o, wọ́n tó ti dákẹ́ léra, àìdákẹ́ léra. Ẹ máa ṣèwádìí ìmọ̀ ìjìnlẹ̀ àti máa gbé nǹkan àlàáfíà jáde. Ẹ wo ewé yìí dáadáa, gbogbo òdílé kọ̀ọ̀kan ló yẹ kó ní lọ́wọ́. Ẹ ṣe é ní páwúdà báyìí, ẹ jà ní tútù, ẹ wàá sa, ẹ sa, ẹ má sa sóòrùn, ẹ sa síbòjì kó gbẹ. Bóòlù ẹ ti wá ṣe.
Ìyẹ̀rú ọ̀kìn ooo, Mọ̀kọ́lá lọ́mí mi. Ìyẹ̀rú ọ̀kìn o. Ìyẹ̀rú ọ̀kìn o. Mọ̀kọ́lá lọ́mí mi. Ìyẹ̀rú ọ̀kìn o. Orí mi kúkú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ délé ọlọ́fà àmọ́jọ. Ọmọ kò mọ́ta ọmọ òòtà ọjà. Ọlálọ́mí ọmọ àbísùn jókòó. Ìyẹ̀rú ọ̀kìn ọlọ́tọ̀ ọ̀la ní bínú rèlé.
Ṣe rí ewé yìí bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ ti lọ́ yìí, ó dógùn. Ẹ wàá wá yèrè yọ pọ̀, ẹ wàá kànáfùrù yọ pọ̀, ọmọ inú atare kò níye. Wọ́n máa ń ta agolo lẹ́ẹ̀pìkì rẹ o, agolo mílíkì rẹ mo wí o. Bẹ́ẹ̀ bá dé Òròkán lẹ́kọ̀ọ́, wọ́n ń tà mbẹ́. Òròkán, àwọn tó bá mi kú dáadáa wọ́n ti mọ ibi tí ń wí. Òròkán, wọ́n máa ń ta kán bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ẹ̀ kiri wọ́n dì. Bẹ́ẹ̀ dóyìnbó náà ẹ̀ bá, bẹ́ẹ̀ dábẹ́kúta ẹ̀ bá, Bẹ́ẹ̀ dé ọjà Abódé Ìbàdàn, ẹ bá àti gbogbo ọjà abẹ́tẹ̀ bá ti tí wọ́n ń ta. Kódà bẹ́ẹ̀ dé Tọpá, bẹ́ẹ̀ dé Àjàrà, kódà ọ̀pọ̀ káàkiri ní orílẹ̀-èdè Benin, gbogbo bí wọ́n ń tà ìyèrè, kànáfùrù, àtàrí lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ẹ̀rù. Ìbáà jẹ́ lámọ́lẹ́rí, ìbáà sì jẹ́ ẹ̀rù sírí. Èwo ni wọ́n ń pè ní ẹ̀rùn sírí? Òun lèyí tọ́ kánu pọ̀ tí ò lanu. À á pè ní ẹ̀rùn àwọ̀ká, à á pè ní àwọ̀ká pé nítorí pé ọ̀ká kò lanu. Ṣùgbọ́n bẹ́ẹ̀ lo alamọ, bẹ́ẹ̀ sì lo àwọ̀ká, èyí tọ́ kákò yẹn náà ọ̀kan náà ni. Ẹ wàá wá ọ̀nà ẹ kò sí gbogbo ẹ dé pàdé dínú odó sẹ́mọ̀kọ́ ẹ ti eléyìí ẹ ti sọ ọ́ di powder, ẹ ti kó sẹ́gbẹ̀ẹ́ kan. Atalẹ̀ wà ń bẹ̀, ẹ ti fi atalẹ̀ sí i. Tọ́ ó kù àlùbọ́sà ááyù yọ pọ̀, ẹ kó sí ẹ jẹ́ wọn ó gùn, ẹ jẹ́ wọn ó gùn kó kúnná dáadáa.
Ìyẹ̀rù ọ̀kí o, ẹ̀kọ́ lálọ́ mi ní ìyẹ̀rù ọ̀kí o. Ọ̀tẹ́lẹ́lẹ́gbẹ̀jì ọmọ ní bá wọn tọ̀wọ́ rẹ̀ di òwò ọmọ lálọ́mí ogun lẹ́nu abẹ ní bá mi débi ṣe fún mi ṣe fún ọ. Ọmọ kò mọ́ta lórí ọmọ òòṣà ọjà. Ìyẹ̀rù ọ̀kí o, ẹ̀kọ́ lálọ́ mi ní ìyẹ̀rù ọ̀kí o. Ẹ̀yin lọ́mọ ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà níjọ́ ọjọ́ sí. Ó sojú ebè, ó sojú koro nínú oko, ó sì tún sojú ebè lọ́fà. Ó sojú lọ́fà kalẹ̀ ọmọ lálọ́mí. Ìjà yìí sojú lágùnlànà kọ̀ọ̀rùn. Ọmọ ànàmọ́ wọn díjà lọ́fà. Ọmọ akápá.
Sẹ́rí tẹ bá ti wá ṣe báyìí tán, ẹ wàá wá òbú òtóyọ̀, òbú òtóyọ̀. Sẹ́rí bí iyọ̀ tá à ń ṣe bẹ̀yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ lórí ọ̀dọ̀ àwọn eléwé ọmọ ní kẹ́ ẹ lọ, wọ́n tà fún yín. Ọ̀rọ̀ sì ń bọ̀ wá lórí òbú òtóyọ̀ gangan fúnra ẹ o. Ẹ má jù kó ju ṣe mọ̀ bí ọmọ rí ìdérí ọtí sí rí, ká sọ pé bíi Coca-Cola. Àwọn èèyàn mi ní Kútọ́nù wọ́n sọ pé Coca. Ṣe rí bí ọmọ rí rẹ̀ ṣe rí yẹn, ẹ má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ, ẹ lọ́ kó kúnná, ẹ dà á sí, ẹ ti dá gbogbo ẹ̀ sí.
Wọ́n díjà lọ́fà. Ọmọ akápá pákó eriwo. Ọmọ àfàjùbà kẹgbẹ́ ẹ̀fà. Ọmọ wákùrú so lọ́sì kẹgbẹ̀dínlógún. Ọ̀fọ̀ ọmọká. Ó ní bàkálẹ̀ owó ọmọ lálọ́mí. Èmi ò ní sí ní ànàmọ́ olúwa rẹ̀ ọ̀dọ́fà ní ànàmọ́.
Ẹ wàá da gbogbo ẹ̀ pọ̀ papọ̀ mọ́ ewé ẹ̀gẹ́ tí ẹ ti sọ sí páúdà tó ti wà ńlẹ̀. Ọyẹ wa ṣẹ̀ṣẹ̀ míìsì ẹ̀ pọ̀, kẹ́ ẹ tún ogún, kẹ́ ẹ tún ogún, kẹ́ ẹ tún ogún. Ìgbà tẹ́ ẹ ti tún ogún tó ti ṣe lọ́múlọ́mú dáadáa.
Àkàlẹ̀ lọ́wọ́ oṣù. Ọ̀làlọ́mí ọmọ abísúnjẹ́ ọkọ̀ yẹ̀rú ọ̀kí ọ. Ọlọ́fà àbí kí tẹ́tẹ́ lórí ẹni. Yẹ̀rú ọ̀kí o. Ẹ̀kọ́ lálọ́mí mi. Yẹ̀rú ọ̀kí o. Ìjọ kẹgbẹ́rìndínlógún tí wọ́n.
Ìgbà tẹ́ ẹ ti lè pa á pọ̀ yìí, òògùn ti dé. Báwo là á ṣe wá lò? Ọ̀nà méjì lẹ́ẹ̀ dà sí o, ẹ̀ dà sọ́nà méjì.
Odidi atare lọ́parí rẹ̀, wọ́n kọ́ kẹ́mẹ́rìndínlógún kalẹ̀ lọ́fà nílé ọ̀làlọ́mí. Agúnrún kan kan, ọbọ̀ síbẹ̀ ọmọ ẹ̀rin. Agúnrún kan kan, ọbọ̀ síbẹ̀ ọmọ ẹ̀rin. Sálámẹ̀lẹ́ eku, ọbọ̀ síbẹ̀ ọmọ ẹ̀rin. Wọ́n ní dédé la ó pin. Ẹnì kò ní kókó àwọn lọ, owó ọ̀hún wá kẹrin nílẹ̀ lọ́fà.
Àkọ́kọ́ mbẹ̀, ẹ lọ imí ọjọ́ tá à ń pè ní imí òòrùn, àwọn eléèbó a máa pè ní sọ́fọ̀. Ṣẹ́rí tẹ́ bá ti lọ ní ọjọ́ yìí tó kúnná dáadáa, ẹ po ìdá kan mọ́ imí ọjọ́, ẹ da imí ọjọ́ àti ìdá kan pọ̀, ẹ wàá forí pò. Ìgbà tẹ́ ti forí pò, ẹ gbìn sẹ́gbẹ̀ẹ́ kan.
Agúnrún kan kan, ó tún ti bọ̀ bẹ́ẹ̀ ó bọ́ kan. Agúnrún kan kan, ó náà tún bọ́ sí ibẹ̀ ó bọ́ kan. Sálámẹ̀lẹ́ eku, ọbọ̀ síbẹ̀ ọmọ ọmọ kan. Owó wa kó kan nílẹ̀ lọ́fà péré, ó wá di gbọ́nà òkìtì kàǹkò. Ọ̀rọ̀ náà wá dorí àwọn àgbàkodò. Yẹ̀rù ọ̀kí o.
Ṣé rí èyí tẹ́ pò mọ́ òrí tó ti wà ńlẹ̀, tí ara bá ń roni láì nídìí, àbí èèyàn ṣẹ̀ ṣiṣẹ́ látàárọ̀, pé èèyàn ṣiṣẹ́ tán látàárọ̀, èèyàn rí pé gbogbo ara wò ni, ẹ gbìyànjú ẹ máa fi wọ́ra sùn lálálẹ́.
Ọ̀rọ̀ náà wọ̀ mọ́ ńlá bá di wọ̀ láàfin ọba. Ọba ní kí wọ́n mọ̀kàn tó kù lọ́rẹ̀ látàrí. Wọ́n látàrí.
Àtàrẹ náà jẹ́ ọ̀kan ṣoṣo. Wọ́n lanú àtàrẹ náà tán. Ọjọ́ ọkọ̀ mẹ́ta péré ṣoṣo. Njẹ́ ọjọ́ kìíní ọjọ́.
Ara yẹn ó tò kó tó dijọ́ kejì tí ó ṣe wọ̀. Ọmọ kékeré lò ó, àgbàlagbà lò. Kódà ẹni tó bá jẹ́ pé ọfà tí ń bẹ lára rẹ̀ ó ti pẹ́, yìí máa fura pé ara kan ṣàdédé máa tà wọ́n, ara máa tà wọ́n, tàbí èèyàn bá rí i pé ara òun a máa pàpò tí ò ní túmọ̀, ẹni kíru ẹni bẹ́ẹ̀ ẹni kọ́ máa fi para.
Njẹ́ ọjọ́ kìíní ọjọ́ ní jẹ́. Oníkálukú wọn, agúrúkankú kan, ọbọ̀ síbẹ̀ ó tún mọ́kù àtàrẹ kan. Agùnrùn kan gùn kan, ó náà tún bọ̀ bẹ̀ ọmọkù àtàrẹ kan. Sálámẹ̀lẹ̀ èkú, ọbọ̀ síbẹ̀ ọmọkù àtàrẹ kan. Oníkálukú wọn.
Ìdákejì bó lẹ́ ti ṣe síwájú ká tó nanu bá ìdákejì, gẹ́gẹ́ mo ti sọ pé orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Bàbá ọgbọ́n pọ̀ o káàkiri orí YouTube o, ṣùgbọ́n tí ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre kì í ṣèmi o. Ẹ sì gbìyànjú kẹ́ rí i pé nọ́mbà mi ẹ pè é, èmi ni mo gbé. Ẹ gbádùn mi, nọ́mbà mi tí ẹ bá ti pè é tọ́ dáhùn, nọ́mbà tí n bá fi lẹ̀ ni o. Tẹ́nìkan bá sọ pé èmi la sojú bàbá ọgbọ́n láti ibìkan, irọ́ ni o. Nọ́mbà wa, nọ́mbà +2348032983298. Ẹ tún gbọ́dọ̀ dá lẹ́ẹ̀kan sí. Ẹ mú ọ̀dọ̀ ni ẹ má sọ ọ́ nù o. Mo fẹ́ kẹ́ ẹ dè é mọ́lẹ̀ dáadáa. +2348032983298. Tẹ́ bá pe nọ́mbà yìí dàrẹ́ títí ọba lọ, ẹ pè mí lórí WhatsApp ẹ. Mo lè má sí lórílẹ̀‐èdè Nàìjíríà. WhatsApp yìí máa tẹ̀lé mi káàkiri gbogbo bí n bá lọ nù. Torí pé ọ̀pọ̀lọpọ̀ máa complain pé àwọn ń pè mí user busy, user busy. Àwọn èèyàn náà ní o, àwọn èèyàn náà ní o. Kọ́ọ̀lù tí wọ́n ń kọ́ tí bá ti bí sí lórí fóònù, aha, ní máa fà orí bẹ́ẹ̀. Tó ẹ lè pè mí lórí bóyá ìtọ́jú ara lánàá ewé àti egbò, àbí lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, àbí ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín, bóyá ń pa àkọsẹ̀jáyé tó Ọlọ́run lọ́ba tọ́mọ̀ o, onígbìyànjú làwà. Ṣùgbọ́n tá a bá sọ fún yín nínú ẹ̀fà ní èje, ẹ̀yìn wá ní ẹ̀yìn wá, àwa ní oṣù gbósùbà fún ọlọ́wọ́ ọba tó fi ìmọ̀ mọ̀ wá. Tó nọ́mbà ẹlẹ́ẹ̀kejì +22954651928, +22954651928. Òkè òkun lẹ́wà ní, ìsàlẹ̀ ọ̀sàlẹ̀ wà ní, tó àbáyé ṣiṣẹ́ yín ní, àbáyé fi DHL gbé ní. Ẹ má gbàgbé, ẹ̀yin lẹ́sànwó rẹ o, ẹ̀yin lẹ́sànwó rẹ o. Ayé ìgbà kan lọ́pọ̀lọpọ̀ èèyàn máa sọ pé sẹ́mi ẹ lọ bá ń gbé olójú iṣẹ́ tá à ń gbé fún mọ́tò nísìnyí o. Iṣẹ́ tó bá ti kọjá interstate, bóyá láàárín Èkó, láàárín Èkó gan olójú. Iṣẹ́ tó bá ti kọjá pé mọ́tò kan máa gbé fún mọ́tò kan, àṣírú ẹ̀ mọ́ o, torí àwọn onímọ́tò wọ́n ń ṣe mànàmáná lójú ọ̀nà. DHL láàbò gbé fún yóò sì gbé wá ka ọmọlé rẹ̀ wọ̀ báyìí, ṣùgbọ́n ẹ̀yin lẹ́sànwó rẹ̀ o, ẹ máa bá ń kà lọ.
Lọ ẹrú bàbá yìí lọ́kọ́kọ́ sáré wọlé ń jọ ọjọ́ sí ọmọ ọlálọ́mí o. Ó ní ọlálọ́mí fún mi látàrẹ. Bàbá yìí sì ń sọ pé òun ọ̀ látàrẹ. Ẹrú sọ pé nígbà tá a bá pè é lẹ́gàn. Àwọn òṣìṣẹ́ wa nínú kóró oko lóko. Èyí ló di ìbínú ọlọ́sàmọ́jọ níjọ́ ọjọ́ tí yẹrù ọ̀kín bá dé wulẹ̀ lọ́fà.
Ṣe rí èyí tí tọ́sẹ̀kù yìí, ìdákejì yìí, ẹ pín ìdá kan kẹ́ ẹ dà á sínú oyin. Ṣẹ gbọ́, ẹ dà á sínú oyin. Bẹ́ẹ̀ bá rí oyin, ẹ lu àdí ẹ̀yẹn. Àdí ẹ̀yẹn yìí ẹjọ́ pọ̀ dáadáa kó lè mú, kó lè gbé iṣẹ́ yẹn mì dáadáa. Ẹ má jẹ́ kó kì, ẹ jẹ́ kó sàn dáadáa níbẹ̀ tẹ́ bá ti mísì ẹ̀ mọ́.
Ìyẹ̀rù ọ̀kín bá dé wulẹ̀ lọ́fà. Ìyẹ̀rù ọ̀kín o, ẹ̀gbọ́n lálọ́ ní mi. Ìyẹ̀rù ọ̀kín o. Ìyẹ̀rù ọ̀kín o, ẹ̀kọ́ lálọ́ mi mi. Ìyẹ̀rù ọ̀kín o. Ìyẹ̀rù ọ̀kín o, ẹ̀gbọ́n lálọ́ mi mi.
Ṣe rí ìgbà tẹ́ ti mísì ẹ̀, rọra fílẹ̀ ń bẹ̀. Ẹ gbìyànjú kẹ́ ẹ máa fi lo ẹ̀kọ́ gbígbóná lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ah!
Í máa pa àrùn burúkú nínú ara, a sì máa pa nǹkan burúkú. Ọlọ́run má kọjú ìbínú rẹ̀ dà wá. Í máa dènà májèlé. Ẹ gbọ́n mo wí, a máa dènà májèlé. Ọba ti fura yìí pé ọjẹun kan sí ọba kan, ọyá tètè, kódà bá ọba rógì gbígbóná, tètè gbómi gbóná kaná kọ ta díẹ̀ sí kó gbé mọ́, gbogbo ẹ̀ yóò kúrò lára rẹ̀. Tàbí nǹkan tó ti wà lára ẹni ti pẹ́, wọ́n gbé síyàn lání, èèyàn jẹ́ǹjẹ̀ kan ló di àrùn sára ni, ẹ gbìyànjú kẹ́ ẹ máa lò ó. Kódà nǹkan tó ti sápamọ́ sínú ara tí wọ́n gan ọmọ tó o ti ṣàyẹ̀wò lórí ẹ̀, tó o bá ń lo iṣẹ́ yìí, yóò sì máa tú jáde.
Ó yá ẹ fi yẹ̀rù bẹ́ẹ̀ mi o, Ọlálọ́mí.
Lórí ìkànnì AIF Media.
Bínú bá ń bí mi, ẹ fi yẹ̀rù bẹ́ẹ̀ mi o. Yẹ̀rù bẹ́ẹ̀ mi o. Bínú bá ń bí mi, yẹ̀rù bẹ́ẹ̀ mi o. Àwọn ìyẹ̀rù lọ́mọ láàárẹ̀, ọmọ búre o, ikọ̀ gbọ́dọ̀ ju kan.
Tí ẹ bá ti ń lò ó lóòrèkóòrè, ẹlòmíín lè sọ pé irú ìgbà wo làwọn lè máa lò ó. Èèyàn lè lò ó lálẹ́ sùn, èèyàn sì lè lò ó láàárọ̀. Kódà èèyàn á máa lò ó lẹ́ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀. Kódà á máa dènà oúnjẹ burúkú ojú oorun bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àní tí nǹkan kan bá ti wà nínú ara tí ń dènà àgọ́ ara rẹ tó o mọ̀, tó ti wà látọjọ́ tó ti pẹ́, ń rìn káàkiri ara ni, orí rẹ̀ ń gbá yìí ni, ara rẹ̀ máa dédé gbóná àìnídìí ni, ẹ gbìyànjú ẹ máa lo iṣẹ́ yìí ní agbára Ọlọ́run, gbogbo ẹni ó bá lò yóò sì bá yín lára mu. Iṣẹ́ yìí kì í gba àbọ̀dè fún ara, í máa dènà àbọ̀dè nínú ara ni, kì í jẹ́ kí àbọ̀dè kó wọnú ara. Tí ayé bá tani ní ọfà, àlàáfíà ara ẹni ní máa wá kiri. Yóò wá sọ dídàkudà. Ṣe mọ̀ pé tí àdá bá sáyàn lẹ́sẹ̀ àbí wọ́n bá yíyàn níbọn, yóò da àlàáfíà ara rẹ̀ rú. Bẹ́ẹ̀ náà nígbà ayé bá tani lọ́fà, ọfà ojú oorun ni, ọfà ajé ayé ni. Gbogbo etí tó bá gbọ́ mi ní wákàtí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dé o. Wọ́n ń ta, wọ́n ń jù, wọ́n ń sà, kò ní wọlé ẹnì kọ̀ọ̀kan gbogbo wa. Buwọ́ omi láà máa gbọ́ nínú ilé gbogbo etí tí bá ti ń gbọ́ mi o, ẹnìkan ò ní gbọ́ buwọ́ àgbo. Ìfiṣẹ́ yìí lẹ̀ torí kẹ pé nọ́mbà mi, ìfiṣẹ́ yìí lẹ̀ torí kẹ wádọ̀ mi, torí kẹ lè ṣàdúrà fẹ́mi náà. Gbogbo etí tó bá lò, kódà má dáa lò, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn yín. Ìfi ṣèpolówó ọjà fún yín kẹ lè ṣàdúrà fẹ́mi náà ní. Gbogbo etí tó bá lò yọ bá yín lára mu. Gbogbo ohun tẹ tí ń náwó sí látàìmọye ọdún, Èdùmàrè yóò bá yín mú kú mbẹ́. Àrùn ẹ̀ ṣeun tó dáa, àrùn máa bọmọlúwàbí èèyàn jẹ́ ni. Á dára fún wa, á dára fún wa. Lẹ́ẹ̀kan sí, +2348032983298, +22954651928. Á dára fún wa. Ìlú Ìkòròdú ni mò ń gbé o. Ṣùgbọ́n ohun tí ò jẹ́ àfàdírẹ́sì lẹ́mọ̀, mò ń jẹ́ kó yé wa pé a ti fẹ́ kúrò ńbẹ̀ lọ ọ̀dọ̀ mi gangan. Só ti yé yín dáadáa, síìtì kẹta síbẹ̀. Ṣùgbọ́n kakúkú wí lẹ́ẹ̀kan, ẹni tó bá fúwù pé kọ́ wá bẹ́ẹ̀, tẹ́ bá ti wọ mọ́tò láti Ìkòròdú Garage, ẹ sọ fún ní mọ́tò pé ẹ̀yin ń lọ bá Èkó. Ẹni mọ́tò, ẹ sọ fún ní mọ́tò pé Emily lẹ́yìn ti fẹ́ bọ́ọ̀lẹ̀ o, Emily bus stop. Tẹ́ bá ti wá bọ́ọ̀lẹ̀ ní Emily bus stop, kẹ́ ní kẹ́ má wulẹ̀ gbọ́kadà kankan mọ́. Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ lé lọ́ọ̀yà ọ̀tọ̀ ibi tẹ́ ń bọ̀ nù. Bẹ́ẹ̀ náà ní ìlú Kútọ́nù, Àgbálélámẹ̀. Tẹ́ bá ti dé Lébẹ̀lẹ̀, láti Lébẹ̀lẹ̀ ẹ gba kẹ̀kẹ́. Tẹ́ bá ti gba kẹ̀kẹ́ kẹlẹ́yìn lọ sí Àgbálélámẹ̀. Kẹ̀kẹ́ náà yóò gbanú ọjà Àgbálélámẹ̀ kọjá, ẹnì kan máa lọ sí Trudua. Trudua ti lọ, ìyẹn ní pé kó máa lọ straight, yóò rí oríta mẹ́ta kan. Oríta mẹ́ta tó bá ti dé, so níwájúwájú, so school kan ò jìnnà síbẹ̀. School náà ó popular, wọ́n ń pè ní Santerep. Tẹ́ bá ti dé, tẹ́ bá tiẹ̀ ti dé bí oríta yẹn, ẹ pè nọ́mbà, ẹ rí ilé tuntun kan tí wọ́n kọ́, géètì rẹ̀ ó tò lọ báyìí. So ẹ bá ti pè, ilé tó wà láàárín ọ̀dọ̀ mi nìyẹn, ilé tuntun ni. So ẹ bá tẹ́ bá mọ̀ yìí pé ọ̀nà tí mo júwèé yìí kò yé yín, ẹ̀yẹn sá ti pè, tẹ́ bá ti dé lẹ́bẹ̀lì, á dàrẹ́ ti yín, ẹ sì dé ọ̀dọ̀ wa. So ẹ̀yin èèyàn mi ní ìlú Kútọ́nù, à ń bọ̀ wá o.
Ṣùgbọ́n tí n bá ti dé, mo lè má lò jújọ́ 3 lọ. Mò ń gbabẹ̀ lọ orílẹ̀-èdè Abidjan ni yọ yé wa, kò ní yé ẹ lẹ̀. Ilé gbogbo létẹ̀ tí ń gbọ́ mi, ìbànújẹ́ ò ní wọlé yín o, ayọ̀ ní ó wọlé gbogbo wa o, á dára fún wa o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo. Bákan náà, wọ́n tó bá fẹ́ join WhatsApp group wa, ọ̀nà méjì ló pín sí o. A ní public àti ní private. Wọ́n tó bá fẹ́ wọnú private, ọ̀fẹ́ kọ́ ló fi wọbẹ̀, 5,000 ló fi wọbẹ̀, tí í ṣe àpò 5 Faransé. Wọ́n á máa béèrè túmọ̀ alárẹ̀ ọ̀fẹ́, ohun tó ṣe sí ọ̀fẹ́. Gbogbo àwọn ètò tá a ti filẹ̀ látọjọ́ tó ti pẹ́, ó béèrè àlàyé lórí ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, á ṣàlàyé fún un yékéyéké. Nǹkan míì tó bá tó fẹ́ béèrè, ó béèrè, ṣùgbọ́n tó bá béèrè lórí ọ̀rọ̀ ara rẹ̀, ó sanwó, ìyẹn ò papọ̀. Bákan náà, wọ́n tó bá wà ní pọ́pílìkì, ọ̀ láǹfààní àti béèrè nǹkan kan, ọkàn jẹ́ mẹ́mbà lásán ni. Ṣùgbọ́n tó bá ṣe bẹ́ẹ̀dì, ọ̀ láǹfààní àti sẹ́ndì fọ́tò ẹ̀yọ kan káyọ̀ ṣàdúrà fún ọ̀tọ̀ o, kò jù bẹ́ẹ̀ lọ. Ire o, ire kàbìtì.
Nílẹ̀ ọlọ́fàmọ́jọ ọmọ láàárẹ̀, ọmọ láàárẹ̀, ọmọ bùúrẹ́, ìkan gbọ́dọ̀ jù kan nílẹ̀ ọlọ́fàmọ́jọ ọmọ láàárẹ̀. Alùbẹ̀bí ọlọ́fà ẹgbẹ̀ẹ́fà, alùkọ́sù ọlọ́fà ẹgbẹ̀je, alùkìrìgìrìgì ọlọ́fà ẹgbẹ̀ẹ́dínlógún. Nígbà ọjọ́ kìíní ní ọjọ́ níjọ́ ọmọ lálọ́mí, alùbẹ̀bẹ̀ ń gorí igi ìrókò, alùkọ́sọ ń gorí oró, alùkìrìgìrìgì ń gorí ọ̀pẹ jẹjẹ jẹjẹ jẹjẹjẹ, asán tí ò rí bí tí ó sùn mọ́. Ọkọ̀ òun nìkan ṣoṣo gúrogúro nínú ilé ọlálọ́mí inú òkòkòrò. Ó ní ti kú fe, sọdún fe, iná mú èrògùn làbà. Àjòjì tóun lọ, níbi òun rè, òun ọmọ bóun wọ́n dé láéláé. Ó ní àtẹ́jọwọ́ àwọn bàbá òun. Bàbá jáwé ẹlẹ́bọ, bàbá lọ bàbá dé o. Bàbá jáwé ẹlẹ́gẹ́dẹ́, bàbá lọ bàbá dé. Ọjáwé ẹlẹ́bọ, bàbá yín lọ bàbá yín bọ̀. Àbọ̀dí ọ̀yọ́ bàbá yín bímọ mẹ́ta kọ̀ jẹ́rọ̀ lára ọmọ lálọ́ mi ìfìyàrú bẹ́ẹ̀. Tinubu